Irọ́ ni o, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kò tí ì kéde Aláàfin tuntun kankan báyìí. Kí gbogbo àwọn tí wọ́n ń gbé ìròyìn òfegè káàkiri kí wọ́n ó ṣe ẹnu ní gbọ́lá fún. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́rùú wọ́n ti wọ́gi lé ìròyìn kan tó gba orí ayélujára kan wípé ìjọba ti kéde Aláàfin tuntun lẹ́yìn ọdún kan tí Ọba Lámìdí Adéyẹmi Alówólódù Bíyìíre tó wájà. Kọmíṣánná fún ìròyìn àti àṣà Wàsíù Ọlátúnbọ̀sún ló ṣàlàyé ọ̀rọ̀ náà. Ó ní ìròyìn òfegè ni pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kéde Lukman Gbadegẹṣin gẹ́gẹ́ bí Aláàfin tuntun àti wípé ìjọba kò tí ì buwọ́ lu ẹnikẹ́ni fún ipò Aláàfin ọ̀hún. Kí gbogbo àwọn tí wọ́n ń gbé ìròyìn òfegè káàkiri kí wọ́n yéé parọ́ lórí ayélujára, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló sọ bẹ́ẹ̀.
Ẹ dúró ná, ẹ má tí ì lọ, ẹ dákun, ẹ bá wa subscribe. Subscribe kì í já owó ènìyàn, bẹ́ẹ̀ ni kì í kó dátà ènìyàn lọ, kí ẹ fi máa rí àwọn iṣẹ́ wa tuntun ni. Ẹ subscribe.